Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú òru ibikíbi tó bá ka yín mọ́. Mo gbàdúrà pé ohun rere àti àánú yóò wọlé tọ̀ yín lórúkọ Jésù. Ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n, mo kí yín o pé ẹ kú àtìlẹ́yìn. Mo dẹ̀ kí yín pé ẹ kú ìdúródimú. Mo kí yín pé ẹ kú ìyànjú tí ẹ̀ ń gbà. Mo dẹ̀ gbàdúrà pé ìyànjú yín, Ọlọ́run ó dé ládé. Ọlọ́run ó fi àánú àtojúrere wá ń rí. Ọjọ́ ayọ̀ àtọjọ́ ògo, ọjọ́ ìdùnnú àtọjọ́ ìgbéga, ọjọ́ àṣeyọrí, òun ló sì máa jẹ́ fún yín o. Yọ́dẹ̀ jẹ́ oṣù ayọ̀, oṣù ìrètí, oṣù ìdùnnú àtoṣù ìgbéga. Ìwọ lẹni náà tí Ọlọ́run sọ pé òun fẹ́ kọjú sí láti ṣàánú fún. Torí lẹ́nìí, màá bá ń sọ̀rọ̀ lórí àdúrà àtàánú. Àdúrà àtàánú. Nígbà tá a bá ń ṣàdúrà, àdúrà ló máa ń fa àánú wá. Àánú ni máa ń sọ ní di púpọ̀. Àdúrà àtàánú ṣe pàtàkì nínú ìrìn àjò ènìyàn. Gbogbo tí mo fẹ́ kó máa béèrè nínú tó pọ̀ ọdún ọ̀parí ni pé Olúwa, jẹ́ káàánú kó ṣàwárí mi. Jẹ́ káàánú kó mú àdúrà mi gbà. Jẹ́ káàánú kó sọ̀rọ̀ lórí ayé mi. Jẹ́ káàánú ó fa ire mi wá. Ìwọ ni ẹni náà tí Ọlọ́run fẹ́ fi àánú hàn fún. Àánú dára púpọ̀ nínú ìrìn àjò èèyàn. Tọ́lọ́run bá ṣàánú èèyàn, gbogbo ayé ni wọ́n mọ̀ pé ọlọ́mọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀. Wọ́n á júwe pẹ̀lú rẹ̀. Ìgbà tí Ọlọ́run ṣàánú Jésù, ó máa ń tún ṣẹlẹ̀ ni. Wọ́n júwe kan ìlú rẹ̀. Wọ́n ní Jésù ti Násárẹ́tì, ọmọ Màríà. Àti ìjúwe rẹ̀ kan àwọn òbí rẹ̀. Orúkọ bàbá rẹ̀ ò tí ì jáde ní gbangba. Àánú ló nílò. Àánú tó dẹ̀ nílò ní ògo àti iyì àti ìrànlọ́wọ́. Báwo la ṣe ń ràánú gbà? Èèyàn máa ń gbàdúrà dé bẹ́ẹ̀ ni o. Àdúrà ni máa ń fa àánú wá, àánú ni máa ń farí wá. Àánú ni máa ń sọ ní daláyọ̀, àánú ni máa ń gbani. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tí ń banújẹ́? Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó ti àròkàn àròkàn tí ń mẹ́kún àsùnsùn tán wá, tó ti tọwọ́ rẹ̀ ti wà nú ayé rẹ̀? Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó jẹ́ pé gbogbo ọjọ́ ní ń sunkún pé ìgbà wo lèmi ò rí tèmi ṣe? Ìgbà wo lèmi ò lọ́kọ? Ìgbà wo lèmi ò láya? Ìgbà wo màá ríṣẹ́? Ìgbà wo màá gbàwé ọmọ ń lu mi? Ìgbà wo màá yé mọ́ dọ́ọ̀jì káàkiri? Ìgbà wo màá ní kúrò nínú iṣẹ́ tí mo ti ń ṣerú yìí? Ìgbà wo màá dòmìnira? Ọjọ́ náà ti dé o. Òní ni o. Òní ni o, torí àánú fẹ́ sọ̀rọ̀. Àdúrà rẹ fẹ́ gbà lénìí, káàánú orí bí farahàn. Ṣé o mọ̀ pé àánú ó dára púpọ̀? Àánú ni mo mẹ́rìí wá. Ẹ̀rí ni mo ń sọ ní di alágbára. Alágbára ni ọ́, ọmọ ológo ni ọ́. Ṣùgbọ́n tá a bá rí ìhàkè àti ọ̀tá tó ti ń dènà àdúrà rẹ lónìí, mo pa á láṣẹ, gbogbo ìhà àti agbára tó ń lò yó bàjẹ́ lórúkọ Jésù. Tá a bá rí ọ̀nà kọ̀nà tó ti ń dènà ayọ̀ rẹ, Olúwa sọ pé lónìí òun fẹ́ gbà ẹ́, òun fẹ́ fàánú hàn fún ọ. So o nílò àánú. Irú àdúrà wo la máa ń gbà ká tó rà àánú? Àdúrà pẹ̀lú ọkàn tó tẹ́, ọkàn tó tẹ́, ọkàn tó rọ̀, ọkàn tó ṣí payá. Irú ọkàn yẹn ní àdúrà àánú ti máa ń jáde. Kì í ṣe ọkàn ìgbéraga, kì í ṣe ọkàn ìjà, kì í ṣe ọkàn òdì, kì í ṣe ọkàn àìgbọ́ràn. Ìwọ náà ni ẹni náà tí Olúwa fẹ́ ṣàánú fún ní ọdún tó kù ọdún yẹn parí. Ọmọ rẹ la fẹ́ ṣàánú fún, aya rẹ àtọkọ rẹ la fẹ́ ṣàánú fún, ọ̀rẹ́ rẹ Ọlọ́run lòun fẹ́ ṣàánú fún, àwọn ẹbí rẹ Olúwa lòun fẹ́ gbé ọ débi ọmọ ológo. Òun fẹ́ fi àdúrà, òun fẹ́ fi ṣàwárí ẹ̀. Gbàdúrà nú ọkàn títẹ́, ọkàn tó rọ̀, ọkàn tó ṣípayá, ọkàn ìdáríjì, ọkàn ìfẹ́, ọkàn tó nílépa fún rere, fún ayọ̀, fún dùnnú, fún gbéga. Gbàdúrà nú ọkàn yẹn. Ìkejì, gbàdúrà bí ẹni tí ò ní gbà mí mọ̀. Gbàdúrà bí ẹni tí ò ní gbà mí mọ̀. Ìkẹta, gbà fihàn nú àdúrà rẹ. Tọkàn rẹ bá ti tẹ́, torí pọ́kàn rẹ rọ̀ nínú àdúrà, ó sí ọkàn ìpayà fọlọ́run nínú àdúrà. And then bó ṣe ṣípayá yẹn, ire kan ń bọ̀ ni o, ayọ̀ kan ń bọ̀ ni. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé tí ire bá ti ń bọ̀, táànú bá ti ń bọ̀, lọ̀tá máa ń dènà rẹ̀. Bóyá ẹ làálàá, ẹ ní ìbálòpọ̀ lójú oorun, ẹlòmíràn jẹ́ lójú oorun. Àwa ire tá a fi ń wá ká, ohun oníre wà ńlẹ̀ o, àwọn a fi ń wá ká, wọn ò rí. Gbogbo ìmọ̀ ọ̀tá lórí yín ni ó bàjẹ́ lórúkọ Jésù. Gbàdúrà pẹ̀lú ọkàn tó tẹ́, ọkàn tó ṣípayá, ọkàn tó tẹ́jú, ọkàn tó dára. Gbàdúrà pẹ̀lú ẹ o. Tó bá ti ń gbàdúrà yẹn, wàá wá rí i pé wàá máa rí Ọlọ́run. Ọlọ́run ó máa fi àánú yóò máa hàn fún ọ. Àánú ló lè mọ́ lọ́dún ìjà o. Ewu pọ̀ nú ọdún yìí, ṣùgbọ́n wò ó, a nílò láti bẹ̀rù.
Torí pé Ọlọ́run aláàánú ń bẹ nítòsí. Gbogbo ìdààmú tó wà ní ọdún yìí, ó nílò láti bẹ̀rù. Ṣé bọ́ọ̀lù lóṣù kẹwàá yìí? Àánú ó gbé ọ jáde, yóò gbé ọ já gbangba. Àánú fògo rẹ̀ hàn, àánú ó gbé ọ jáde. Ó tún àtúnjọ hallelujah ní 2026 ni. Gbogbo aládìyẹ tó dúpẹ́. Ṣùgbọ́n tí mo fẹ́ fà jáde ni pé ìwọ lọmọ ológo tí ayé ń yọ lẹ́nu, mo mọ̀. Ìwọ lọmọ ológo tí ayé ń bá jà, mo mọ̀. Ìwọ lọmọ ológo tí ayé ń sọ pé kò ní rógolo, mo mọ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n ń bá wa ṣe, ó ti délé ní. Orúkọ rẹ̀ ní Jésù. Àánú rẹ̀ ló ń fẹ́. Gbàdúrà káàánú lè sọ̀rọ̀. Gbàdúrà kílẹ̀kùn lè ṣí. Gbàdúrà kó orí ó lè wá. Orí ó wà fún ọ, àánú ó wà fún ọ. Kí ló ti lé tó bá? Kí ló ti gbọ́wọ́lé tó jábọ́? Òkè wo ló ti gùn nínú ọdún yìí tán ọjọ́ dúró lókè? Aró òkè ní ọ̀. Ọ̀n ọjọ́ permanent sókè. Bó ṣe ń ṣubú ló ń dìde. Olúwa ló ń fẹ́ lo àánú fún ẹ, ó fẹ́ lo àdúrà fún ẹ. Agbára àdúrà a fẹ́ lò lórí ògo rẹ, a fẹ́ lò lórí ayọ̀ rẹ, a dẹ̀ fẹ́ lò lórí ìgbẹ́kẹ̀lé rẹ. Nígbẹ̀kẹ̀lé nínú Ọlọ́run, nígbẹ̀kẹ̀lé nínú agbára rẹ̀, nígbẹ̀kẹ̀lé nínú àsọtẹ́lẹ̀ rẹ̀, nígbẹ̀kẹ̀lé nínú físàn tí ọ̀run mú wá. Because jẹ́ n sọ fún ọ, ọ̀run lè fi ara hàn fún ọ, kílẹ̀kùn dẹ̀ sí fún ọ. Èmi àti ẹ, ayọ̀ wa ń bẹ, ògo wa ń bẹ, àánú wa ń bẹ. Ọjọ́ ìrètí, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú ó ń bẹ fún wa. Ọjọ́ àánú tí ẹ máa dé, tèmi máa dé. Àwọn títí wọn dẹ̀ ti dé náà yóò máa pọ̀ sí i. Ṣùgbọ́n sọ darapọ̀ pẹ̀lú àwọn tó wà lókè, àdúrà la máa ń gbà o. Sọ darapọ̀ pẹ̀lú àwọn tó ti ráàánú gbà, àdúrà la máa ń gbà o. Sọ darapọ̀ pẹ̀lú àwọn tí wọ́n dìde nínú ẹrọ̀fọ̀ tó máa di ọmọ ológo, àdúrà la máa ń gbà o. Àdúrà rẹ ó dẹ̀ gbà, ilẹ̀kùn ó sì fún ọ, àánú yóò ṣàwárí rẹ, ire àti àánú yóò máa tọ̀ lẹ́yìn. Orí Dáfídì ló sọ bẹ́ẹ̀, ó ní gbogbo ọjọ́ ayé rẹ, ilé Olúwa ló máa gbé. Kì í ṣe pé wọ́n máa mú ọ̀sìn ní Olúwa o, kì í ṣe pé wọ́n máa dẹsẹ̀rú ní Olúwa o, kì í ṣe pé wọ́n máa tọrọ oúnjẹ ní Olúwa, wọ́n máa tọrọ jẹ ní Olúwa o. Ìwọ fún rẹ ó máa dára, àrà tuntun, àrà ìyanu ó máa dá. Ilẹ̀kùn ó dẹ̀ máa ṣí fún ọ. Ẹ̀yin ọmọ ológo, ẹ̀yin ọmọ oṣù yìí, ẹ̀yin ọmọ oṣù tó ń bọ̀, ẹ̀yin ọmọ oṣù tó ń bọ̀, ẹ̀yin gbogbo ẹ̀yin tó yẹ pé nínú ọdún ìlẹ́yìn oṣù yín wà, gbogbo yín pátá ẹ ra àánú gbà lórúkọ Jésù. Ọjọ́ àánú ti dé, ọjọ́ ayọ̀ ti dé, ọjọ́ ìrètí ti dé, ọjọ́ ògo ti dé. Ó rí tí ẹ ṣe o. Rúra ẹ sókè lónìí pé mo fẹ́ lọ gba ire tèmi. Rúra ẹ sókè lónìí, mo fẹ́ lọ gba àbùkún tèmi. Rúra ẹ sókè lónìí, mo fẹ́ lọ gba ayọ̀ tèmi. Rúra ẹ sókè lónìí, mo fẹ́ lọ nímúṣẹ ìran àṣeyọrí. Because láti bẹ̀rẹ̀ ọdún ò tí ì ṣàṣeyọrí o, ó dẹ̀ nílò rẹ̀. Àwọn ayé náà ń bọ́jà ni, èèyàn ló ń bọ́jà ni, èṣù ló ń bọ́jà ni, ogun àìrí ló ń bọ́jà ni, gbogbo ẹ̀mí àìmọ̀ náà ń bọ́jà ni. Lónìí, Ọlọ́run ó jáwọ́ wọn lára ẹ lórúkọ Jésù. Ohun rere táyé rẹ ń fẹ́, Ọlọ́run ó ṣe. Ìtura wọnú ayé rẹ, ògo wọnú ayé rẹ, á sọ ọ̀rọ̀ ẹ di ayọ̀, á sọ lókìkí. Àlàáfíà fún yín.
Ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o,